Hallelujah.
Ẹ kú o, ọ̀nì mẹ́. A kùrí jókòó.
O.
Àmọ́ jókòó lásán.
Àmín.
Ẹ ṣeun. Mo wà ọkùnrin, mo wà obìnrin. Àti gbogbo kan nìkọjá náà. Àìsà wà láti bí ìjọ mélòó kan lọ́mọ. Ilẹ̀ mọ̀ títí mọ́ àti ti parapọ̀. Àti wọ aṣọ funfun rárá àti jókòó. Ọ̀nìmìíràn á béèrè pé ká ṣe ìṣe wẹ́ẹ̀. Ká ṣe ìṣe. Ẹ ṣeun, àìlú àsìkò mọ́ láti ṣe àlàyé díẹ̀ ní kíkún nú ohun àìṣe.
Tó darúkọ ń àti.
Ìhun àìṣe orúkọ èmi ọ̀ní fọ́nrán mọ́. Òun kì í aya Roland Ọmọládé Grace. Kò jẹ́ ọmọ bíbí hàn lùwì. Ilẹ̀ Yàgbà kò ṣe ìlà oòrùn Yàgbà. Àmọ́ wí Yàgbà àpínsọ́nà mẹ́ta. Àní Mọ́pàmúrò, àní Yàgbà East, àsẹ́ni Yàgbà West. Àsẹ́n ìsoríire láti jẹ́ ọ̀nì láàrin. Àrọ̀bú ìwì àbú ìwì. Àrọ̀bú ìwì àbú ìwì. Ọwọ́ méjèèjì karùn-ún lọ́wọ́ yín. Ẹ ṣeun fún àǹfààní àwa tí a gbọ́ èyí tí mo ti ń bá bọ̀ látẹ̀yìn. Èdè tiwa lèmi sọ yẹn, dialect wa ni. Ẹ ṣeun. Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá la ti ṣẹ̀ wá. Àwa ìṣẹrú, àìṣe Fúlàní, àìṣe Bòròró, a kì í ṣe Gàmbàrí. Àwọn kan máa béèrè nígbà tán bá ti ní Kogi, wọ́n á ní àwọn Haúsá, àìṣe Haúsá, Yorùbá pọ́nbélé ni wá. Ọ̀yọ́ la ti ṣẹ̀ wá. Orírun Yorùbá, Ilé Ifẹ̀, ibẹ̀ la ti wá. Ẹ ṣeun. A ní àwọn kan ó ti máa wò ó pé kí làwọn wọ̀nyí ń ṣe látijọ́ yìí. Tá a ti ń jáde, èyí ni láti June 12 la ti ń kóra wa síta lójoojúmọ́. Ìta ń sọ fún wa ni pé a wà ní rally. Kí ni à ń ṣe rally fún? À ń ṣe rally láti ṣe ìjàgbara, ìjàgbara orílẹ̀-èdè Yorùbá. A ní Nàìjíríà tá a wà yóò ti sú wa torí kò pé wa. Òwò tí ò bá dẹ̀ ti pé èèyàn, èèyàn ń ṣe é. Kò pé wa rárá. Ibi tí ọmọ ẹlẹ́ran ti ń jẹgun, ibi tí ọmọ aláṣọ ti ń wọ àkísà, ibi tí wọ́n ti ń forí rìn kẹ́sẹ̀ sókè tí wọ́n á gbẹ́bí fáláre ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tí wàá ti gbé olóòótọ́ ó ti gbéyàn lọ lé ẹjọ́ àbí lọ àgọ́ ọlọ́pàá, ṣé tí wàá dẹ̀ débẹ̀ wọ́n á tì ẹ́ mọ́lé. À ń gbọ́ pé wọ́n ní àwọn Bòròró sọ pé àwọn ló ní ilẹ̀, pé ilẹ̀ bàbá àwọn ni. Ẹ jọ̀ọ́, àti gbọ́ Bòròró tó jẹ́ Ògúndélé, àti gbọ́ Bòròró tó jẹ́ Oyèbọ̀dé, àti gbọ́ Bòròró tó jẹ́ Ògúnwándé. Akéwì tí gbọ́ ni ó jẹ́ yà bọ́ọ̀dè. Ilẹ̀ Yorùbá la ti jẹ́ gbogbo oríkọ wọ̀nyí. Wọ́n dẹ̀ ní àwọn ló nílẹ̀, ṣùgbọ́n a fẹ́ fi yé wọn báyìí pé àwa la nílẹ̀. Àwa ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ló nílẹ̀. So kò sì sí tó fà á ju pé àpapọ̀ irú wá ògìrì wá, ètò ti ṣe fún wa ní ọdún tó ti lé ní 100 sẹ́yìn, tán fi so àwa àti Gàmbàrí pọ̀, tán fi so àwa àti Yánmẹ́rín pọ̀. Àwọn Ìgbò, àìṣe Ìgbò, àìsí Haúsá, àìṣe Gàmbàrí, Yorùbá pọ́nbélé ni wá. Àwa lè yí náà ti sú wa. A fẹ́ dá dúró. Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn.
Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn.
Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn. Lọ́wọ́ náà.
Ẹ ṣeun. Ìdí nìyí, wọ́n ní ẹnu ara ẹni la fi ń bọ méje.
Ẹnu ara ẹni náà la sì tún fi ń sọ pé tèmídire. Nísìnyí aláàṣemọ́, àjẹmọ́, àdàlú ẹ̀wà tí Nàìjíríà jẹ́ àfẹ́mọ́, àṣemọ́.